Iṣẹ́ iṣẹ́ ní o ká máa rọ́jú. Bí yahoo jẹ́ ní ká rọra. Ẹlẹ́gbin inú ìdọ̀tí ṣóhun lọ́la ń gbé. Báwo rẹ̀ ní bàlá àti lálẹ́ pẹ́ o. Gbèjẹ́ forí òhe. Má gbé wọ̀ mí orí mi o. Mẹ́ẹ̀fẹ́. Má gbé wọ̀ mí orí mi. Mẹ́wọ̀. Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ́ o. Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ́ o. Èrò ọkàn,
Kọ́yìnsọ́lá láti ìjẹta.
èrò ọkàn ó wá dé.
Ọlọ́run á kú gbàkóso gbogbo àti wọ́n ràn wọ́n ràn yín ṣá.
Èrò kérò ló gbọ́kàn ènìyàn. Kò sẹ́ni tá lè
Kọ́yìn, fóònù ẹ̀ ń ring o.
ẹ̀gbin bẹ́ẹ̀ nínú owó.
Wọ́n mi gbé.
Rọra máa rìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀. Aṣọ ìdọ̀tí kò ṣe é wọ̀. Show me your friend, then I'll tell you. Ọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi kí n sọ bó ṣe jẹ́. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mí o. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ ní tèmi. Ìwà ẹ̀gbin, iṣẹ́ ìdọ̀tí, ìwà ìranù mẹ́màfẹ́ ní tèmi. Má gbé wọ̀ mí ó mi, má gbé wọ̀ mí ó mẹ́fẹ́.
Kí ló ṣe? Bí mo tẹ̀ ṣe wà látàárọ̀ yẹn and I don't like it. Mo lọ sínú ilé, mo padà. Ó ṣe wà bẹ́ẹ̀, ó bá mi sọ, what's wrong with you? Talk to me, darling. Please.
Kọ́yìnsọ́lá,
Yes, babes.
ìwọ lè máa béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣe mí.
Yeah, máa bí ẹ náà tẹ́lẹ̀.
Yes, ìwọ ló ń ṣe mí. Kọ́yìn, látànà tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti rí ìbọn tí mo rí inú báàgì, báwo ló ṣe dénú báàgì, àti pé iṣẹ́ wo ló fi ń ṣe, o refuse, o ò sọ anything fún mi. O wá jókòó sí mi, ò ń béèrè lọ́wọ́ mi pé kí ló ń ṣe mí. You wanna know? Ìwọ gan-an ló ń ṣe mí.
Anyway, tá a bá dá 20 ọdún, ó máa pé. Tá a bá dá 30 oṣù, ó máa kó. Mo ti ń tọ́jú kíní fún yín for a very long time. But due to my carelessness, ló ṣe jẹ́ kó rí lánàá. Tọ́pẹ́, sórí èmi Kọ́yìnsọ́lá tí mo jó síwájú ẹ̀. Ògbólógbòó armed robber ni mí. Nísìnyí tó dẹ̀ ti mọ àṣírí mi, you have just two options. One is either kó pa mí sílé. Secondly, kó pa mí síta. So I want you to make your choice. Choose one.
What?
Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ́ o. Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ́ o. Èrò ọkàn, èrò ọkàn ó wá dé. Èrò kérò ló gbọ́kàn ènìyàn. Kò sẹ́ni tá a lè finú tọmọ. Ẹ̀gbin ń bẹ nínú owó. Rọra máa rìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀. Aṣọ ìdọ̀tí kò ṣe é wọ̀.
Alpha ṣẹ́wà okay.
Show me your friend, then I'll tell you.
Ẹja ayé. Kọ́yìnsọ́lá. Kọ́yìnsọ́lá.
Ọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi kì í sọ
Short dress.
Ló yàtọ̀ báyìí, ibo ló ti rí gbogbo ilé tó wọ̀? Ó fine gan ni, mo kàn wọ́n pé ibo ló ti rí gbogbo ẹ̀.
Sọ pé mo fine náà tẹ́lẹ̀, o kò kí ń wò mí dáadáa ni. O mọ̀ pé ìwọ náà fine báyìí. Fine girl.
Lọ́jọ́. Ẹ bọ̀ seriously, ibo ló ti rí gbogbo aṣọ tó fine tó kó sí?
Ṣé o mọ̀ pé ìjẹta yẹn bá ṣe jí, ṣé o mọ̀ pé a jí?
Ẹ já kú tẹ́lẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ìwọ wá wá síbí, èmi wá lọ síbi tí mo ti máa clean. Àbí? Bí mo ṣe dénú ilé yẹn báyìí, mo kàn ṣáà clean. Ọmọ ọ̀dọ̀ yẹn kàn sọ mi pé à òun bọ̀, òun fẹ́ sáré débì kan, bó ṣe lọ nìyẹn. Mo bá ń dúró dúró pé kí ọmọ ọ̀dọ̀ yẹn dé, bọ́mọ ọmọ ọ̀dọ̀ ò ṣe dé nìyẹn. Mo bá wò báyìí pé kò séyàn kankan ní pé ṣé màá wá fi ọmọ kékeré, ọmọ yẹn ò tí pọ̀ ọdún kan dọ̀tún, wọ́n dẹ̀ jìyà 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 kan tó rọ́mọ bí. Mo bá wò báyìí pé ṣé màá wá lọ ni? Mo kọ̀ báyìí kókè jẹ́ ń dúró, bí mo ṣe dúró nìyẹn. Alẹ́ ìjẹta ọmọ yẹn ń sunkún, mo po Cerelac fún, mo fún mu, àjọsùn. Bó ṣe di àárọ̀ àná nìyẹn. Mo bá tún dúró dúró dúró, mo ṣáà mo tún nulẹ̀, mo tún ṣe everything, mi rí wọn. Bó ṣe di àná nìyẹn, bí ìyá àti bàbá ẹ̀ bọ́ ṣe dé nìyẹn. Ah, wọ́n ṣàṣe dé, mo kọ̀ kí wọ́n nípa ẹ káàbọ̀, wọ́n kí mi, wọ́n ní mo kú lé. Wọ́n bá ní ọmọ ọ̀dọ̀ dàmá, èmi ò rí ọmọ ọ̀dọ̀. Wọn máa ní ṣé mo mọ̀ pé ọmọ ọ̀dọ̀ yẹn ti máa ní yé ọmọ ọ̀dọ̀ sá lọ. Wọ́n ṣe ní à èmi ṣé o tómi bá wọn dúró ti ọmọ àwọn, pé kálẹ̀ mi ò dúró ti ọmọ àwọn, kí ni ò bá ṣẹlẹ̀? Má ní à Ọlọ́run ṣe òun o, pé mélòó mélòó irú ẹ̀ ó tán. Wọ́n ṣe láwọn ń travel nìyẹn, wọ́n ṣe láwọn ń lọ sí Amẹ́ríkà nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé pounds àbí
Dọ́là lọ ná.
Dọ́là náà ná lamẹ́ríkà. Bọ́n ṣe kó gbogbo náírà, bọ́n ṣe kó fún mi nìyẹn.
Wọ́n kó fún ẹ?
Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Bí èlò?
Mi ó pọ̀.
Yé, just like that?
Just like that.
Kò fún ẹ lówó bẹ́ẹ̀?
Aláì tí bá parọ́ káyé mi máa dà.
Ah, èmi náà ń wo because láti ìjẹta yẹn mo ti wà very worried. Mo ti ní tí bá délé lénìí, tí n bá rí ẹ̀, máa lọ sí police station, máa lọ report. Nǹkan tó ṣe ṣẹlẹ̀ ń sìn ni pé eléyìí tó lọ ti lọ. Èmi wò pé kálẹ̀mí náà tẹ̀lé ríṣẹ́ ń bẹ̀, bóyá wọ́n lè kówó fèmí náà.
A lè ṣiṣẹ́ mọ́, àná ti lọ sí Amẹ́ríkà. Èmi wá mú ẹ kúrò ń bì ní a máa lọ gbalé. Ọlọ́run Tọ́pẹ́, ó mọ̀ pé ìwọ nìkan ni.
Àwọn àgbẹ̀ ebò, kí ni máa ṣe tó bá mú mi kúrò?
Ó fa àwọn wèrè tó ń bá Wàá ṣe ìwọ, kò sí nǹkan tó lè ṣe.
Kí ni màá ṣe?
Wàláì.
Okay.
Ee Sanu, Sanu, Tọ́pẹ́ no dey come again o, dey laugh. If na like make na eat all na tomato.
Bye bye.
Ohun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Ohun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Ohun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Ohun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Ọ̀rẹ́ o, bí ọmọ ìyá màmọ́ ni ẹnì kejì ní òun òríran sí mi. Ṣọ́ra wùwà ọ̀rẹ́ mi o, má má fa ohun tọ́wọ́ rẹ̀ ò lè tó. Gbọ́mọ̀ràn ọ̀rẹ́ o, mo máa sọ. Orí mi jọ̀wọ́ má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé.
Ẹ bẹ́ẹ̀ ni fẹ́ rí ẹ ọ̀gá o. Ọmọ tó dáa ní ẹ, Ọlọ́run mú láìkẹ́ gan. Káyọ̀ mo máa sọ fún ẹ gbogbo gbà. Ẹ ó ṣe wáyé ọmọ tó fún àìní ẹ. Ọmọ ayé kò sí wàhálà jàre. Báwo ni?
Ẹ̀ka yìí. Ẹ̀ka yìí.
Ẹ jọ lọ ṣe ẹ. Àdìfọ́kọ́.
Orí kì í ṣe Olórí burúkú ni irú ẹ̀dì abẹ́ mi lẹ̀ torí bọ̀ ẹ̀ dìde.
Mo kú o, mo kú.
Ikú bá wo, kò sí kú ọkọ̀ tó máa pa yín. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ́yìn náà wá ṣe ń bí báyìí? Kí ló ṣẹlẹ̀?
Mo máa bá wọn fọṣọ, mo lè bá wọn nulẹ̀, mo bá wọn ṣiṣẹ́, mo wá fọṣọ. Wọn wá láwọn fẹ́ rí mi. Wọ́n fẹ́ náà mi nìyẹn o, náà mi mọ́.
Kí ló dé táwọn boys ń ṣe orí burúkú báyìí? Kí ni gbogbo òṣì ẹ̀?
Ẹ̀dọ́ ṣe.
Ṣé wọ́n ṣáà ti fọwọ́ kan ìṣà?
Aṣọ mi ṣì wà lára mi.
Aṣọ yín lẹ wọ̀ sọ́run tẹ́yìn náà ń ṣe bí ọmọ kékeré yìí. Ah, wọ́n ṣáà tiẹ̀ ti ṣe kọ̀kọ́ fún yín.
Ah, wọ́n ti tẹ́ gbogbo.
Wọ́n ti tẹ̀ yín.
Wọ́n ti tẹ́ mi.
Wọ́n ti tẹ̀ yín.
Wọ́n ti tẹ́.
Ah, olórí burúkú làwọn boys yìí láì bọ́ṣọ.
Wọ́n ti tẹ́ gbogbo.
Ẹni tí máa ṣe fún Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti lọ́ bù ẹ́.
Orí ẹ̀mí mi lẹ gbọ́ wọlé.
Ẹ má bínú.
Àbí láìkí ẹ o. Ẹ wo, ẹ mọ tó ṣẹlẹ̀. Ṣé ẹ máa ṣàtìkọ́ kó mi, ṣe máa lọ sọ́dọ̀ tèmi àbí ẹ níbòmí tẹ́ ń lọ kẹ́ máa bá ti yín lọ?
Ẹ mọ̀ kan ẹ kàn tí mi kí n kọ̀ kẹ́rù mi kí n máa lọ lé tiwa. Ẹ kàn sí mi, ẹ jẹ́ n kó àwọn nǹkan mi kí n máa lọ lé wa.
Ó wà ókè. Irọ́ irú ti irú ẹ̀ lèmi ń fẹ́.
Ẹ jù.
Tó máa lọ bá lè fẹ́ lọ kẹ́rù ẹ̀ kó ní ṣó mẹ́wàá lọ kó.
Ẹ mú mi dání.
Kò sí nǹkan kan.
Ẹ mú mi.
Ọkàn balẹ̀, wọn bí àwọn rẹ̀.
Ṣé bóun yìí ṣe ní abẹ́ mọ́mọ́?
Wọ́n mọ ọmọ ọlọ́ ẹ̀.
Ṣọ́ra o, pẹ́ni bá rí ayé yìí lé.
Kọ́ìn.
Ọlọ́mọ lọ́rọ̀ iṣẹ́ dé tòru àníṣó gbọ́.
Kọ́ìn. Mo understand everything.
Tó bá ti
Kódà ibi tí yóò sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ.
Sáré lọ ìkàbámọ̀ yẹn.
But Kọ́ìn,
Òun máa dáwọ́lé.
you are all I've got. You are my best friend. You are even more than a friend to me. You are my sister. My blood. Àti pé ìwọ náà ti gbà mí rí nígbà ẹ̀rùn. Ó dẹ̀ ti di dandan kí n gbà ẹ́ nígbà òjò.
Màmá jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé. Tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o.
Kí ni kan ni mo fẹ́ bẹ́ẹ̀ fún?
Dáwọ́lé.
Adé dùn mí nínú tó bá lè ṣe fún mi.
Bí ọmọ ìyá màmá ni.
Please. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kejì ní òun
Jọ̀ọ́ ní títorí Ọlọ́run. Mo fẹ́ kó jáwọ́ nínú iṣẹ́ tó ń ṣe yẹn.
Ọ̀rẹ́ mi o.
Mi fẹ́ kó ṣiṣẹ́ yẹn mọ́, please.
Má fà á.
Just promise me pé ò ní ṣe.
Ohun tó Gbọ́mọ̀rọ̀ ọ̀rẹ́ ò mo máa sọ. Orí mi jọ̀wọ́ má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o.
Tọ́pẹ́, ìwọ náà wọ́n ti lè tí mo ti wá.
Má má jẹ́ dáwọ́lé.
From a very good family.
Ìṣòro lè dé o.
I wish I can.
Rọra
Àmọ́ nǹkan kan báyìí
sọ́rí mi láyé ayé le.
ló bá jà ọ̀jẹ̀.
Àní ó lè dé wẹ́ni bá rí ọ̀rẹ́ mi.
Apá ẹ̀gún jù I can't. I wish I can, but I can't.
Torí èmi mà kọ́ o.
Kí ni ìtumọ̀
Torí ọ̀la mọ̀mọ́ ni.
Ìtumọ̀ ẹ̀ ní pé mi ò lè fi iṣẹ́ náà sílẹ̀.
Arìnlẹ́gbẹ̀ẹ́ dọ̀tí.
Kọ́ìn.
Ọ̀rẹ́ aṣọ rẹ̀ lẹ́kọ̀ọ́.
So what you telling me is that o lè fi iṣẹ́ olè jíjà tó ń jà sílẹ̀? Is that what you're telling me? Eh?
Ó
Is that what you're telling me?
Àfọwọ́fà ló ń pa.
Okay. Wá tẹ etí ẹ̀ sí kó gbọ́ mi dáadáa. Sórí, níwọ̀n bá tí o ò tí ready tó dẹ̀ ṣetán láti fi iṣẹ́ olè jíjà tó ń jà sílẹ̀, gbogbo nǹkan tó bá rí nídìí iṣẹ́ yẹn kó fara mọ́. Yes, kó fi ara mọ́.
Tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Irú kí lèyí, àyànmọ́ mi máa kọ́ léyìí o. Àtúnidá ayé, kó má má tún ní dá ẹ.
Ọgbẹ́ ọkàn ṣá lè yí máa jẹ́ o. Ó máa ṣe ó ń gbomi jẹ́ wò lójú mi. Ta mo lè rò fún?
Ta ni ẹ?
Ta ni wọ́n sọ tẹ̀mí fún?
Come here.
Mo ti gbà forí aṣọ dọ̀tí ó
Ẹ káàsán.
Awesome.
mi ò fẹ́.
I'm Officer Ajibade and Officer Adekunle ni.
Ṣọ́ra o, wẹ́ni bá rí ayé ilé.
We are here to search your house, ma.
Search my house.
Ọmọlọ́mọ lọ rọrí iṣẹ́ dé tòrútòrú.
For what?
Àníṣó gbọ́n bá mi lògùn ẹ̀rù tó bá ti rù ọrùn wá wọ̀ ni.
Here is it, ma.
Nbola aláìgbọràn sáré lọ ìka àbámọ̀ ẹ. Òun máa dáwọ́lé tí ó yọ lẹ́sẹ̀ lẹ̀ o.
Gone? My house. Take.
Thank you, ma. Officer, search there.
Come, where are you going to? Search. Go. Go and search.
Thank you.
Ẹni dúdú ni wà ní dúdú. Search.
Iṣẹ́ iṣẹ́ ní gbò ká máa rọ́jú. Ìyá mú jẹ́ ní kàrọ̀ra. Mú mọ́ra ní títa bígbò làǹkọ́lá. Owó orin ẹ̀gbin inú
Officer, anything there?
Up to no kò sí.
ìdọ̀tí.
Nothing kò sí lọ́wọ́ rí wọn ní sọ fún mi.
Sorry, madam.
Yes.
Can you lead us to your bedroom? Ẹ jọ̀ọ́, I need àti wo bedroom yìí.
For what? Bedroom àbí?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Ẹ ti gbó talẹ̀ tán, ẹni gbó kitchen.
Ẹ àti wo tán, bẹ́ẹ̀ni.
Ẹ funny. Follow me to my bedroom.
Àbẹ̀wò mi ò rí ní
Madam, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, misinformation, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣe jọ̀ọ́.
Keep your apology to yourself. You just come to people's house to harass them.
Ẹ má bínú ẹ jọ̀ọ́.
It's crack bullshit.
Officer, please. I but hold on, jọ̀ọ́, ní sùúrù fún mi.
What happened?
Sorry, madam.
Come to people's house to harass them. It's all bullshit.
Well, I to search everywhere, kò sí nǹkan kan níbí o.
Ẹ lè rí kankan.
Everywhere, pátápátá, gbogbo everything láti search.
Bring the phone, let me explain to the person.
Madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Are you joking?
Everywhere láti search, there's nothing in here. Okay.
rọra má rí bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀.
Oh. Okay.
There's no point.
Thank you.
Apology accepted.
Thank you very much.
Apology accepted. Kí mo fẹ́ ṣe máa para mi.
Officer, watch very, please.
Be your friend, then I'll tell you.
Madam, ẹ má bínú.
Ọ̀rẹ́ rẹ̀ wọ̀ mí kí n sọ bó ṣe jẹ́. Ọ̀rẹ́ rẹ̀ wọ̀ mí o.
Ẹbí mo máa ń fún mi.
Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ ní tèmi.
Ice food.
Ìwà ẹ̀gbin, iṣẹ́ ìdọ̀tí, ìwà ìranù mẹ́mà fẹ́.
You know what, Oga, we can actually talk.
Fẹ́ wọ̀ mí o,
Eh? Oga, we can just talk.
má fẹ́ wọ̀ mí o,
Madam,
We can talk. We can settle this.
any right láti remain silent because anything tẹ́ bá sọ ń bí la máa lò against yín in the court of law. Ẹ jọ̀ọ́. Officer.
Chill, wait, chill one sec. Come on, we can actually talk this out.
Madam.
Madam, ẹ try kẹ́ cooperate torí ó máa funny gan. Yeah, let's move. A máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa lọ. A máa sọ̀rọ̀ tá bá débẹ̀. Thank you.
Oya. Any issue?
Thank you.
owó ẹ̀dá mi.
Madam, move now.
Madam, come now.
A máa sọ̀rọ̀, please respect yourself. Ẹ pọ́nra yín lé. Ẹ jọ̀ọ́.
Ìpín mi má yẹ̀ o.
Madam, this way.
Oró ọgbẹ́ ọkàn. Oró ọgbẹ́ ọkàn.
Let's move, let's move. You're right.
Tọ́pẹ́, ìwọ ni.
Madam, move.
Tọ́pẹ́, ìwọ ló wà ní abẹ́ ẹ̀kú tó ń jẹ́ igun.
Yes, èmi ni.
Please take me away.
Take her away.
Please, let's move.
Madam, please respect yourself. Let's go. Yeah. Let's go, let's go. Let's move. Please, let's move.
Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé.
Ṣé nǹkan tí Tọ́pẹ́ ń sọ pé ojú mi máa rí rẹ̀? Kò possible. I swear tí Tọ́pẹ́ bá try, máa pa, máa dé freaking para mi. Kò tó bẹ́ẹ̀. Kàn someone don't say that. Èèyàn ṣòro fi ń ṣe.
Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Ọ̀rẹ́ o, bí ọmọ ìyá màmọ́ ni ẹnì kejì ní òun òríran sí ni. Ṣọ́ra wùwà ọ̀rẹ́ mi o, má má fa ohun tó wo rẹ̀ ò lè tó. Gbọ́mọ̀ràn ọ̀rẹ́ o, mo máa sọ. Orí mi jọ̀wọ́ má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ, stop and search là ń ṣe.
Ọ̀gá gbà kó fún ojú.
Kóyin, kí ló dé tó ṣe ń ṣe báyìí? Ẹ̀yin tí a máa ń corrupt àwọn ọlọ́pàá, ṣó sọ yẹn pé òun ní ìdòwò, kí ló ń fún lówó fún?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ni nǹkan tẹ fẹ́?
A fẹ́ check boot.
Ẹ lọ check.
Oh, okay, boots. Ẹ jẹ́ lọ ṣí boot fún mi. Kọ́yìnsọ́lá, ṣí boot. Kọ́yìnsọ́lá ò dé ṣí boot, jẹ́ kó wo nǹkan tó fẹ́ wò ká máa lọ.
Ó ṣì dànù mọ́ bọ̀jọ́. A gbá mọ́tò bíi kìíní. Ó ṣì lọ ọkọ̀ yé gbá mọ́tò jáde. Kí wọ́n fẹ́ wò tó ń wò ó.
Ó yá, ẹ ṣe kíá kẹ̀kẹ́ ẹ dá wa lóhùn, ẹ má waste time.
Ẹ kí ló wà níbí?
Jewelries.
Kí ló wà níbí?
Ẹ̀yin náà sì mọ̀ pé jewelry box lé jewelry box dẹ̀ ni ẹ jewelries ló máa wà nú ẹ̀ nù.
Ẹ má bínú. Sergeant! Officer! Yes. Ìbọn ló wà níbí.
Ìbọn. Gbọ́lẹ̀ tí ìbọn yín, ladies. Gbọ́lẹ̀ tí ìbọn.
Move back. Go back. Hey, you go back. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n bá dé station wa, wọ́n á jẹ́ òkú. Wọ́n lè ní access.
Àyànmọ́ mi máa kọ́lé yìí o, àtúnidá ayé.
Ọ̀gá ọlọ́pàá, ẹ gbà mí, ẹ tún mi gbà. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ọmọ bíbí inú mi wà nú àwọn ọmọ tẹ́ mú yìí. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tó tún fi ṣèkejì ara tèmi náà tún fi ọkàn mú ṣèkejì ọmọ, ó wà nú àwọn tẹ́ kó yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jọ̀rọ̀ ìdílé ẹjọ́, ẹ ṣàánú mi, ṣàánú mi bàbá mi, inú ara làánú, ẹ jọ̀ọ́.
Ojú ló ń rojú ṣàánú lóòótọ́, Ọlọ́run dẹ̀ ló ń ṣàánú ẹ̀dá. Níwọ̀n gbà tọ́rọ̀ yìí ti rí bó ṣe rí tẹ́lẹ̀ lẹ́yìn wà nù wọn tó jọ́ mọ́ yín, èmi á rọ̀ yín pé ẹ lọ wá lọ́ọ̀yà tó dáńtọ́, agbẹjọ́rò tó mọ tó fẹ́ nílé ẹjọ́. Àtòkè ní ọ̀rọ̀ yìí ti wá o, kò ń ṣe nǹkan tí nǹkan lè sáré pòun fẹ́ gba owó kọ́bẹ. Ẹ wá lọ́ọ̀yà tó dáńtọ́, ó ti yé yín, kẹ́ máa fàdúrà tí ń dì, Ọlọ́run á dẹ̀ gbàkóso.
The only solution kan tó ta lè ṣe é sìn ni pé àfi ká gba lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà ni o, lọ́ọ̀yà àtàdúà, kò sí ní tàdúà ò lè ṣe. Ẹ máa fàdúrà tí ń dì. Torí ọ̀rọ̀ ilé ẹjọ́, kò sẹ́ni tó máa ní pé ibìkan ló máa já sí, àìlọ́ ló máa yọ lókè kó yọ ńsàlẹ̀, ó ti yé yín.
Lẹ́sẹ̀ lẹ̀ o.
Mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ́
Ó ráyé mi lóde bàbá mi.
Màmá, ẹ má bínú ma.
o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé.
Ṣẹ́rí kan ṣẹlẹ̀ ni pé fault àtọ̀dọ̀ yín ló ti wá o. Bẹ́ẹ̀ ni, tó bá pẹ́ ẹ ti jẹ́ kí n tètè gbọ́, ṣẹ́rí màá ti mọ step tí màá ti gbé lórí ọ̀rọ̀ ẹ̀. Bọ́ ẹ ti jẹ́ kó pẹ́ jù.
Èmi ò mọ̀ pé ó máa tó báyìí. Nǹkan kékeré mo pé ọ̀gá ọlọ́pàá ló gbà mí yànjú pé kí n pàgbẹjọ́rò. Bó lè ṣe sọ fún mi náà ni mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ yẹn.
Kí ni ọ̀gá ọlọ́pàá fẹ́ gbà yín níyànjú fún? Ẹ mọ̀ pé case yìí kò ń ṣe case kékeré. Ṣó ti yé yín? Immediately tí everything ti happen, lẹ máa ti call me so that màá mọ gbogbo step tí máa take, gbogbo tí máa dé, tọ́rọ̀ ẹ máa fi níyànjú.
Ẹ̀yà abiyamọ ayé, ṣé bẹ́ẹ̀ ṣe máa wò mí ràn rè? Ṣé pé mi ò ní fojú mi rí Kọ́yìnsọ́lá àti Tọ́pẹ́ o?
Ó ti o, ẹ má rò lọ́bẹ̀ o. Mi ò ní ẹ̀ ní fojú rí mọ́. Ṣùgbọ́n tí ó ní tí ta lè ṣe ni pé ká padà appeal, ká pé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn. A lè tún ṣe bẹ́ẹ̀, màmá.
Ṣé tí wọ́n bá ti dájọ́, wọ́n tún wà pílì?
Láì mọ̀ye. Gbàtájọ́ ti dájọ́ tí wọn kò tẹ́ wa lọ́rùn, a lè pẹ́jọ́ mi. Ṣùgbọ́n the only thing tó ń kọ́ mi lómi ni pé ṣẹ́rí ìbọn tó ká mọ́ ọmọ yín lọ́wọ́, inú mọ́tò ẹ̀ lọ ti ká o, títí ẹ̀dẹ̀ ni.
Ìbọn tó rí nínú mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ ni, even though sef tá a bá padà pé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn, ẹ ní láti kún fún àdúrà.
Yéè.
Ẹ̀yin ò tí tó parí nǹkan tẹ́ ń ṣe ń bẹ̀rẹ̀ ni.
Òun náà là ń ṣe lọ́wọ́ àní pẹ́ parí ẹ̀ mà.
Ok, ẹ ṣe kí ẹ ṣe kí ẹ ṣe kíá.
Àǹtí, ẹ jọ, kí ni déètì ni?
Èyí ni 1st of April.
1st of April. Orí mi, ẹlẹ́dàá mi, mo kọ̀. I reject it. Mo kọ̀ it. Orí mi, ẹlẹ́dàá mi kọ̀. Olóhùn, má má jẹ́ kórìí mi gbà bọ̀dé, má jẹ́ kórìí mi burú. Ah! Ṣé Kọ́yìnsọ́lá ò ní fi tiẹ̀ kó bá mi báyìí? Ah! Olúwa máa jẹ́ kí rógun aṣọ ẹ̀wọ̀n o. Ah!
Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Aṣọ ìdọ̀tí ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Èrò ọkàn, èrò ọkàn ó wá dé, èrò kérò ló gbọ́kàn ènìyàn.
Ìtàlẹ̀.
Àbá.
Àbá.
Mo mọ̀ rí ọ.
Àbá.
Ìtàlẹ̀.
Àbá tuale.
Kò ní bàjẹ́ fún ọ.
Àṣẹ.
Yóò mọ bí ọ ṣe.
Àṣẹ àbá.
Mo mọ̀ rí ọkà ṣòro.
Àbá, ẹ wo ẹ̀yin àgbà náà lẹ bọ̀ lẹ pa lówe. Ẹ ti jẹ́ ká mọ̀ pé yìnyínyìnyín kéèyàn lè ṣe mí. Ó ti yẹ pé gbogbo oore tẹ́yìn ṣe fáwa táwa ń lọ re tá ń bọ̀ re, ó yẹ ká náà lè wá fẹ́ mímú re ká fi wọ̀n. Ẹ̀yin náà ẹ bá ń fọwọ́ bílé.
Ìtàlẹ̀.
Àbá.
Èmi nìkan tán.
Àbá, ẹ̀yin ni.
Fẹ́mi nìkan.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìtàlẹ̀, ọmọ tó bá mọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbà jẹun.
Bẹ́ẹ̀ ni.
Adífá fún ikú tó ń lé ọmọ odù yẹrẹ lẹ́yìn tó mọwọ́ wẹ̀ títí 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 tí fi báwọn àgbààgbà 16 jẹun ló tún fẹ́. Ìwọ náà ti wá wẹ́wẹ́ ọ̀hún lónìí o, ó di dandan kó o mọ́ báwọn àgbàlagbà jẹun. Ikú ti rí ọ kété, àrùn ti rí ọ kété.
Àṣẹ.
Wo irun funfun báyìí ní gborí arúgbó, ìwọ ló borí àwọn ọ̀tá rẹ. Èjìgbà ìlẹ̀kẹ̀ ní gbọ̀rùn ọ̀ṣọ́yìn, ó di dandan kó o borí àwọn ọ̀tá rẹ. Aṣọ funfun báyìí ní gbayì lára òkú, ìwọ ló mọ̀ gbayì káàkiri ayé, ó mọ̀ lọ́re, ó mọ̀ bọ́re. Ìyún náà tún ti dàṣẹ báyìí ní ìṣe. Ó ṣeun, mo dúpẹ́.
Àbá.
Bí a wá fọ̀rọ̀ lẹ́ka sọ̀rọ̀, àwọn ọmọ tuntun tá a ṣe kinní fún ìjọsí, bó ò ní ṣe wọn, kí n wá wọn pẹ̀lú.
Ẹ wo bàbá, tọmọ bá dá ẹ jẹ́ ká sọ.
Tí nǹkan mi tún wà tàbá tún lè fi kún pé wọ́n dáa, ẹ jẹ́ ká wí, bàbá àwọn ọmọ yẹn dáa. Gbogbo nǹkan tí bá ní kàn ṣe òun náà máa ń ṣe, etí bá ní kàn máa ṣe wọ́n máa fà sẹ́yìn ni wọ́n ní ṣe rárá. Bàbá àwọn ọmọ yẹn dáa, àsìkò wọn gan tún sàn mí Ọlọ́run.
Wòmí n tí mo rí nìwọ náà rí, gbogbo ń táwọn ọrùn mọlẹ̀ fi yé mi kété nù. Àwọn ọmọ ọ̀hún wọn ò ní dalẹ̀ rẹ̀. Ibi tó o bá ní kí wọ́n gbà ni wọ́n ò mọ̀ gbà. Kódà wọ́n mọ̀ ń gbẹ̀yìn wáyà yìí wá ta èmi kìíní lọ rẹ̀, tínú mi sì mọ̀ ń dùn fún wọn.
Bàbá bàbá ẹ ó ti yé mi, oúnjẹ ọmọ náà lẹ̀ ń jẹ, oúnjẹ ọmọ ni. Kíá bàbá àwo lọ.
Òsì ní rún àwọn ọrùn mọ̀lẹ́ ó mọ̀ bọ́ ọ lọ.
Àṣẹ.
Ẹlẹ́dàá rẹ̀ ló mọ̀ sí ọ lọ.
Òye. Má gbé wọ̀ mí orí mi o, màmá ń gbé wọ̀ mí yé. Mo fẹ́ aṣọ ìdọ̀tí, aṣọ ìdọ̀tí, ah, eh, aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o.
Kó tó fi tiẹ̀ bàtẹ̀mí jẹ́, èmi náà máa wọ́gbọ́n dá sọ́rọ̀ ara mi. Olè, olójú kòkòrò, ládùúrú owó tó ti ní, lóun ò lè fi iṣẹ́ ìtìjú tóun ṣe lẹ̀. Ẹ tí ẹ máa gbọ́n náà, èròkèrò gan owó ni mò ń rò gan.
Iṣẹ́ iṣẹ́
Ṣebí èmi náà ti mọ nǹkan tí màá ṣe. Nígbà tí bá ṣe tán, ojú á dà.
ká máa rọ́jú. Ìyá mú jẹ́ ní kárọ̀rà.
Ìwọ rò wípé mi ò mọ nǹkan tó fẹ́ ṣe àbí?
Mú mọ́ra ní títa ríro làǹkọ́lá.
O fẹ́ expose me. I swear wà á dé gbà.
Owó orin pẹ̀lẹ́gbin inú ìdọ̀tí ṣóhun lọ́la ń gbé.
Ìwọ tó mọ nǹkan kan.
Báwo rẹ̀ ní bàlá àti lálẹ́ pẹ́ o.
Ẹni tí Ṣàngó bá tójú ọ̀wọ̀lẹ̀ kò ní bá wọn bú ọba kòso.
Gbèjẹ́ orí òhe.
Tí wọ́n bá mọ nǹkan tó gbé mi dé ọ̀dọ̀ ìtẹ̀lẹ̀, ò ní plan àti ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn.
Má gbé wọ̀ mí orí mi o. Ìfẹ́ má gbé wọ̀ mí orí mi. Mẹ́wọ̀ aṣọ ìdọ̀tí, ah, eh, aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Aṣọ ìdọ̀tí, ah, eh, aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Èrò ọkàn, eh, èrò ọkàn ó wá dé. Èrò kérò ló gbọ́kàn ènìyàn. Kò sẹ́ni tá a lè finú tọmọ. Ẹ̀gbin ń bẹ nínú owó. Rọra máa rìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀. Aṣọ ìdọ̀tí kò ṣe é wọ̀. Show me your friend, then I'll tell you. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi kí n sọ bó ṣe jẹ́. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àní kò kí ni?
Ah, Tópẹ́. Sorry, what's up?
Ó dẹ̀ ní sùúrù. Mo ní kò dìde, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ah, kí ló fẹ́ sọ? Mo jẹ́ kí lẹ́ẹ̀ mọ̀ náà.
Mi ò lè jẹ́ kílẹ̀ mọ́ o. Torí ọ̀rọ̀ tó bá gba òru, a kì í sọ lọ́sàn-án. Ọ̀rọ̀ tó bá dẹ̀ gba ọ̀sán, a kì í sọ lóru. Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, ọ̀rọ̀ òru ni, sọ abẹ́ta kò dìde.
Ṣé ti ṣe lè tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ, a ní kò dìde, tí ìwọ tẹ̀ ṣe dìde sára ná. Dìde sára, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ àfa mi.
Mi ì lè fà ẹ́ dìde. A má ṣe mí lè ṣe. Mo máa bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran ẹ nìyẹn.
Ìyá pẹ́. Ń bọ̀ ẹ̀.
Tójú ẹ ti là dáadáa. Tó bá ti dàárọ̀ ọ̀la, mo fẹ́ travel, mo fẹ́ lọ rí mọ́mì. Ọkàn wọn ń fà mí, so mo fẹ́ lọ rí wọn.
Ó fẹ́ travel lọ́la. Ìgbà wo ló ti ń rò tó ń sọ fún mi?
Ẹnu àná sẹ́ni náà ni mo dẹ̀ ṣe conclude on sẹ́ni torí ẹ̀ mo ṣe ní kí sọ fún ẹ.
Kò sí wàhálà, àjọ máa lọ ní. Èmi gan ti miss mọ́mì kan.
Rárá o, a lè jíjọ́ lọ o, ẹ mo fẹ́ dà lọ lọ́tẹ̀ yìí ni.
A lè tíjọ́ lọ. Kí ló dé?
Kò sí wàhálà o, mo kàn wò pé ó kàn wù mí kí dà lọ.
Ẹ máa drop ẹ síbẹ̀ máa.
Ó ní ìdá ti ṣe yọnu. Ah, mi ìfẹ́ kó bọ́dà rẹ̀ rárá. Ẹ̀ máa lọ wọ mọ́tò, máa dẹ̀ dá lọ.
Ìgbà wo ló máa dé?
Ah, ìyẹn ni mi ò tí wàá mọ̀ o. Mi ì lè sọ pé ìgbà báyìí pàtó ni màá dé.
Kò ṣe é fi ṣàyè. Aṣọ ìdọ̀tí mẹ́mà fẹ́ òye. Má gbé wọ̀ mí orí mi o, má mọ̀ ń gbé wọ̀ mí yé. Mo fẹ́ aṣọ ìdọ̀tí. Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo bọ́ o, má má jẹ́ ń dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo.
Kọ́yìnsọ́lá. Kọ́yìnsọ́lá.
I swear if you freaking touch me, it's just one trigger.
Hey, Kọ́yìnsọ́lá, please, Kọ́yìnsọ́lá, please.
Don't touch me.
Don't do what I think you want to do. Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́. Remember our friendship, please.
What stupid friendship? Tope, oh, need that to sá lọ. You don't have to do that. Mo agbára mi ń sìn.
Ah,
Take time, eh? O need that to sá kúrò nílé.
Kọ́yìnsọ́lá,
The house belongs to you. Stay.
Kọ́yìnsọ́lá, jọ̀ọ́, don't.
It's just one trigger.
No, no, no. Kọ́yìnsọ́lá, please don't do it. No. Okay, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ bí mo ṣe wà yìí. Mi ò níbi tí mò ń lọ mọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, èmi àti Ẹlájíjọ máa wá. I'm not going anywhere.
Can go.
Ṣùgbọ́n please go. No, I'm not going. I'm not going to leave you. Kọ́yìnsọ́lá, please, please, I'm begging you. Don't do what I think you want to do. Remember our friendship, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Freaking friendship.
Jọ̀ọ́ now, Kọ́yìnsọ́lá, please.
Ṣé bó fẹ́ máa sá lọ?
No, rárá.
O need àti sá lọ. What I'm just gonna do now, I'm just gonna freaking kill myself.
No.
Tí má lè ti para mi, just take your time and leave. O need àti sọ pé ó ń sá lọ. O need àti kúrò nílé now.
No, no. Oh, okay. Oh, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Bí mo ṣe wà mi ò lọ sí anywhere mọ́. Eh? I promise you, àjọ máa wà ní, àjọ máa wà ń bí ni. I'm not leaving you. Just please, hand me the gun, please. Please. Kọ́yìnsọ́lá, hand me the gun. Please.
Iṣẹ́ iṣẹ́
Please, please, jọ̀ọ́ torí Ọlọ́run. At least remember our friendship. Remember the good times we shared together. Remember how we suffered together.
mú mọ́ra ní títa bí kò lákọ́lá. Owó omi ìpẹ̀lẹ́gbin inú ìdọ̀tí ṣóhun lọ́la ń gbé.
I'm not going anywhere. I'm not. It's okay, please.
Báwo rẹ́ni bàlá àti làgbé fẹ́ o.
Má wà ń bí. I'm not going anywhere again. We'll be together. I love you. I love you too.
Ìjẹ́ òhe.
I'm sorry, I'm not going.
Má gbé wọ̀ mí orí mi o, mẹ́ẹ̀fẹ́. Má gbé wọ̀ mí orí mi mẹ́wọ̀. Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Aṣọ ìdọ̀tí, ah, eh. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o.
Ibo ló kó níṣẹ́ sí? Wèrè ní ẹnu ṣe máa kó níṣẹ́ sínú bùt.
Ẹ má try nǹkan tí mò ń rò lọ́kàn rárá.
Èrò ọkàn,
Ẹ má try ẹ̀. Á better kẹ́ rọra bọ́ sílẹ̀ gently now.
èrò ọkàn ó wá dé.
You are under arrest.
Èrò kérò
Okay?
Mo bàbá ẹ gbàgbé yẹn, kí ni kò ṣẹlẹ̀ báyìí?
ló gbọ́kàn ènìyàn.
Yẹ ká lè lọ báyìí náà.
Kò sẹ́ni tá a lè
Ṣá lè lọ ni.
Mi mọ̀, ṣé ká lọ ni?
finú tán mọ́.
A lè lọ náà. Ẹ sàwọn wò, sàwọn wò.
Ẹ̀gbin ń bẹ nínú owó. Rọra máa rìn bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀.
Fire!
Aṣọ ìdọ̀tí kò ṣe é wọ̀. Show me your friend, then I'll tell you. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi kí n sọ bó ṣe jẹ́. Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi o. Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ ní tèmi. Ìwà ẹ̀gbin, iṣẹ́ ìdọ̀tí, ìwà ìranù Mẹ́mà fẹ́ ní tèmi.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, kò yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bàbá, ah, forget that one abeg. Kí ni ká wá ṣe ń
Wọ̀ mí o.
Formula 2 la máa ẹnu rí ọtí ló ti.
Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o. Aṣọ ìdọ̀tí.
Wàhálà ti wà. Wàhálà kí ló ṣẹlẹ̀? Wọ́n ti pa àwọn boys. Kí ló dé? Wọ́n á bì. Èmi kọ́ náà pa ṣe bẹ́ẹ̀ mi rèé. Ká ìjọ stop ẹ̀. Mo kọ́ tó ṣẹlẹ̀, má ṣílẹ̀kùn fẹ́ anybody, kò tí ẹ ní ìjà lọ sùn.
Ṣó ti tilẹ̀kùn?
Mo ti tì.
Ìwọ ló dá mi ó, wé dá mi fún ìyà jẹ.
Mo pè bí ṣó tilẹ̀kùn?
Lọ́jọ́.
Ṣó kò tilẹ̀kùn ni? Ṣó kò wọ́n lè wọ̀?
Ìpín mi má yẹ o. Oró ọgbẹ́ ọkàn, oró ọgbẹ́ ọkàn, èmi náà kọ́ ayé mo ṣe tán. Ó jájọ́ lójú kì í ṣe mí, ṣẹ̀dá mi.
Ìtàlẹ̀. Àìréwú lọ́sàn-án, kí ló dé?
Bàbá, wàhálà ti wá o, wàhálà ti wá o, wọ́n ti pa ọgbà àwọn boys tán lójú ogun o.
Èèwọ̀, àìgbọ́kú ọkọ̀, àìgbọ́kú ilẹ̀ àbíkọ́ṣá, èyí tó yẹ kó polódùmarè ni wọ́n pè ní kú tí ń pa gbogbo ọmọ aráyé kiri. Bóun lẹ ti ṣe?
Àbá, kò tí ẹ yé mi gan o, kò yé mi o. Báyìí wà lójú ogun, mo kàn ń gbọ́ tako ta tako, wọ́n fẹ́ fẹ́ sí nípa àwọn boys ni o. Bẹ́ẹ̀ mi fúnra mi ṣe fẹsẹ̀ fẹ́ nìyẹn o. Èyí ilé mi lè lọ ibi tí mo wá ìdára mi sí ni mo gbàdé bíbá yìí o. Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Gbóná ìtàlẹ̀, ìjọ gangan kí lọ́jọ́ tẹ́ ẹ lọ rè ṣiṣẹ́ ọ̀hún, ọjọ́ wo ni?
Bàbá, nǹkan tí mò ń sọ ìṣẹ̀lẹ̀ àná ni, àná ló sì ṣẹlẹ̀, àná ni, ànájọ́ sáwọ́dẹ ló ṣẹlẹ̀.
Sátọ̀dé, sátọ̀dé, ìtàlẹ̀, ó sì wá fẹ̀sìn awo hàn lójú ọ̀gbẹ̀rì níwọ̀n tó mọ gúdúgúdú awo, ọmọ bẹ̀m̀bí awo. Dákun, níjọ́ tí mo ṣàṣejì awo yìí fún yín, ebíjọ́ àbámẹ́ta ni. Níjọ́ tí mo bomi nù kòkò fún yín kẹ́ ẹ mọ rèé mu, ebíjọ́ àbámẹ́ta ni. Ìjọ́ ọ̀hún tẹ́ ẹ dúró lórí odó ń wò ọmọlúwàbí tí mo ní kò sápá ayé kan tí ó ràn yín mọ́, kò sí irin kankan tó bọ́lẹ̀ látọwọ́ ògùn tí ó ràn yín mọ́, ebíjọ́ àbámẹ́ta ni. Mo sì kìlọ̀ rẹ̀ fún yín o. Mo ní gbogbo ọjọ́ tẹ́ ẹ bá lọ rè ṣiṣẹ́ tó bá jẹ́ ọjọ́, ẹ wò, ọjọ́ àbámẹ́ta ẹ ká kú o, ẹ ti bá wo jẹ́. Káwí fún ni kẹ́gbọ́n ńlá wọlé alára, ká sì sọ̀rọ̀ fún ni kẹ́gbà ńlá wo òkè ìjérò. Òótọ́ ọdún tí mo bá yín sọ́njọ́ náà lọ́hùn tí mo fi kìlọ̀ fún yín, ẹ mo ti kó dànù báyìí, ọwọ́ alájẹsẹ́kù kò dúró lọ báyìí ní ìṣe, ẹ ti báwo jẹ́.
Bó ọbẹ̀ inú ṣàlàyé kó yé wa. Ẹ ọjọ́ ìkan sọ àbámẹ́ta àbámẹ́ta, àwọn ọmọ ìbá ti ní sátọ̀dé, èmi bá ti mọ̀ pé ọjọ́ tẹ̀ ń sọ nìyẹn. Kí la máa ṣe báyìí bàbá, kí la fẹ́ ṣe?
Wo ìtàlẹ̀, mọ́jẹ̀mí ọ̀tọ̀ o, bọ́ọ̀bá létí inú dáadáa kọ́ fi gbọ́rọ̀ mi, kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wo ibi tó dé yìí ni wọ́n ń pè ní wáàsí mi, wáàsí mi sì ló pín ìrìn àjò.
Ẹ mi máa kú. Ẹ wo bàbá, mo tiẹ̀ dúró nǹkan kan bóyá kí n máa sá lọ sí Kútọ́nù náà, kí gbogbo wàhálà tá à ń sọ ikú tiẹ̀ fi lọlẹ̀. Tó bá dẹ̀ ti lọlẹ̀ tán, máa dẹ̀ padà wá, àbí kí lẹ rò?
Ẹ bọ́ dàrú ńgbà náà.
Ọbẹ̀ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ ṣàlàyé fún mi náà. Ẹ wá ń sọ ń sè pé kémi nìkan lọ dákú, kẹ́yìn dẹ̀ wà láyé. Àìdẹ̀ sọ́jọ́ kú mi fún mi kínú mi dùn. Irọ́.
Mọ́dọ̀wò ẹ wọ́n ní mọ́dọ̀wò, àyíkúdúkú tó dọ̀wò ìkúdúkú pa lórí, àkàlàmàgbò tó dọ̀wò ó yọ gègé lọ́rùn, ìkòtò dúdú mo bá ọmọ jẹun nínú gbọ́ ara, ìrì wọ́wọ́wì mo bá òfin bomi nínú gbọ́ alájà alẹ̀ mi, mo mọjú abẹ́kú lọ́wọ́ ajífárí inú gbọ́ ajídẹ̀dẹ̀.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ? Ṣàlọ́ kí mo máa ń ṣeré ni.
Ọ̀yẹ̀kú mo bá òun lẹ̀ lónìí, ó sì ti lóòdì mí dà. Yéé! Ikú rẹ̀ ní kété, àrùn rẹ̀ ní kété. Ọ̀yẹ̀kú o, ọ̀yà síbi tètè kọ̀ wá ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ikú onítọ̀ bá pa ohun ẹgbẹ́ mi, ọ̀tọ̀lọ̀ yóò ọ̀yẹ̀kú ọmọ yàmí sí. Àrùn bá bá ń ṣẹgbẹ́ mi, ọ̀tọ̀lọ́ ọmọ ṣàmí sí.
Mẹ́fẹ̀ẹ́ aṣọ ìdọ̀tí, aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́.
Mi fìyà jẹ ìrìn àjò.
Why? Why? What's going on? Kí ló tún ṣe báyìí? Mo ṣáà ti bẹ̀ ẹ́. So, tó yẹ pé mo kúrò nílé nsìn. You wanna run away? Ó fẹ́ sá lọ. Why?
Why not? Point of correction, Kọ́yìnsọ́lá, I am not running away. I am leaving this house.
You're shouting.
Please, I don't care. I am angry, that's why I'm shouting. Wo ẹni tó bá rí ẹ tí ò bá sá, sóbi adolúwẹ̀ ìbọ̀. And listen real good. There's nothing you can say tó máa mú mi padà sínú ilé yìí. Ṣó ti gbọ́? Kọ́yìnsọ́lá, ìwọ pè mí ní ọ̀rẹ́ ẹ̀. Mo dẹ̀ ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ láti ọjọ́ ọjọ́ yìí. Ó refuse àti sọ fún mi, ó sọ mí sínú òkùnkùn. Ha! Ha! Ẹni téèyàn rí téèyàn sá fún ni ẹ o.
Okay, listen. I promise I'm gonna tell you. Jẹ́ ká wọlé.
If you have anything to say, say it here and now. Hurry up. Don't touch me. Shut on.
Okay, I'm gonna say it.
I'm listening.
Aṣọ ìdọ̀tí. Aṣọ ìdọ̀tí.
Tope, for the first time in my entire life, I swear I'm scared.
Èrò ọkàn,
You don't understand. I'm scared.
èrò ọkàn
No matter nǹkan kí nǹkan tí ó bá lè jẹ́, I, Temitope, I will stand by you through thick and thin. You are my best friend. We are soulmates.
For real?
Yes.
You're gonna stand by me?
I will.
Rọra máa rìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀. Aṣọ ìdọ̀tí kò ṣe é Show me your friend and I'll tell you.
Kọ́yìnsọ́lá, ṣé nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn tó lẹ́rù ń bẹ̀? Wo, kò sí agbára kágbára tó ga ju agbára Ọlọ́run ọba lọ.
Ọ̀rẹ́ rẹ wọ̀n mi kí n sọ bó ṣe jẹ́.
Kò dẹ̀ sí agbára tí agbára Ọlọ́run ò ká.
Ọ̀rẹ́ rẹ wọ̀n mí o.
Tó fọkàn ẹ balẹ̀. Eh? Don't worry.
Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ ní tèmi.
God will take control. Kí ni?
Ìwà ẹ̀gbin, iṣẹ́ ìdọ̀tí.
Eh? Kí ni? Yeah! Eh! Eh! No, no, no! Kọ́yìn!
Ẹ má fẹ́ ní.
Kọ́yìn! Kọ́yìn! Jẹ́! Kọ́yìn! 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 Kọ́yìn, please!
Má gbé wọ̀ mí o.
Ah! Oh! Kọ́yìn! Ah! Ah! Mo gbé mo rúkọ. Tani máa pè? Kọ́yìn! Kọ́yìn, please don't do this to me, please! Stay with me, stay with me, please! Ah! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Kọ́yìn! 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 Yé! Òtútù.
Aṣọ ìdọ̀tí mẹ́fẹ̀ẹ́ o.
Hey, doctor, ẹ jọ̀ọ́, how far?
Ẹ wo, ó lágbára o, torí gbogbo treatment à ń fún ọ̀rẹ́ yín kò response rárá rárá ni. But ẹ máa ṣe nǹkan kan fún mi. Ẹ mọ̀ pé àwa doctor a kàn ń gbìyànjú tiwa ni. Ẹ ṣáà máa ṣàdúrà, ṣó ti yé yín? But ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 30 minutes, ṣẹ gbọ́.
Má yẹ o. Oró ọgbẹ́ ọkàn. Oró ọgbẹ́ ọkàn. Èmi náà kọ́. Yé mo ṣe tán. Ó jájọ́ lójú kì í ṣe mí. Á ṣẹ̀dá mi. Irú kí lè yọ aṣọ ìdọ̀tí wọn fẹ́ kò ṣe wọ̀, kò ṣe mú.
N tá a máa ń sọnù, wọ́n ní tọmọdé bá pẹ̀kú á dájẹ́, bọ́mọdé bá pẹja á dájẹ́, ọjọ́ tó bá wá pààrọ̀ gidigba á gbé lọ tòbí ẹ̀ ńlé. Tírú nǹkan báyọ̀ bá ṣẹlẹ̀, mi ò ní rí ẹ.
Daddy, ẹ má bínú sí mi, iṣẹ́ mi ni. Ìgbà míì tí n bá fẹ́ wá gan bí ká ní emergency ni.
Ibi iṣẹ́ ni, ibi iṣẹ́ ni lóòótọ́ lọ́n fowó ránṣẹ́, ṣùgbọ́n owó tó ń fi ránṣẹ́ kò dàbí kémi máa rí ọ báyìí, àbí òye?
Daddy, ẹ tiẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní emergency lọ́wọ́lọ́wọ́ báyìí. Emergency tí mo dẹ̀ ní, mi ò rí irú ẹ̀ rí. Ah, mi ò rí rí o. Kó dẹ̀ máa bá ṣe owó mi jẹ́ àtorúkọ hospital mi ni mo ṣe ní kí n wá sọ́dọ̀ yín o. Tẹ́ bá tiẹ̀ wá rí bí ọmọbìnrin náà ṣe ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu, tẹ́lòmíì bá pọ ẹ̀jẹ̀ náà, á ti kú dànù. Ibẹ̀ ni mo ti fura pé ó dàbí ẹni pé ejò lọ́wọ́ nínú. Nígbà tó dẹ̀ jẹ́ wípé olórí aláwo ni bàbá tí ó bí mi lọ́mọ, ń bá ya ní kí kúkú ya tètè ya máa bọ̀ lọ́dọ̀ yín.
Ọlọ́run ní bọ orúkọ wa jẹ́.
Àmín, àmín.
Ọlọ́run ní borúkọ bí iṣẹ́ ẹ̀ náà jẹ́. Wọ́n ní tó bá rú ni lójú àbílẹ̀ léèrè ni. Mò ń bọ̀.
Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀. Alájọbí nípa ìkan tó bá ṣèbí. Ẹjọ́ gbórí ilẹ̀ ẹjọ́ jẹ́. Ẹjọ́ gbórí ilẹ̀ ẹjọ́ mú. Ẹjọ́ gbórí ilẹ̀ ooo. Ẹjọ́ jẹ́ ooo. Ẹjọ́ gbórí ilẹ̀ ooo. Ẹjọ́ mú. Ẹjọ́ gbórí ilẹ̀ ooo. Ẹjọ́ kọ̀kọ̀ ìgbín. Àṣẹ wọ́dọ̀wọ́ ilẹ̀ o. Tẹ́jọ́ mú. Ìtalẹ̀. Ó yá gbogbo yín ẹ kọjú sí mi ní ẹ̀. Ó yá ìgbà lọ́wọ́ mi kẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin ó dì í. Ògúnlẹ̀dì mú o. Ìjọ eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún. Ìjọ Èkó ló dalẹ̀ ní tí ń sùn lórí èèpẹ̀. Òjò aláàmú ti dalẹ̀ ní tí lérí ǹhóṣọ̀ yìí, ǹhóṣọ̀ yìí, ǹhóṣọ̀ yìí kẹ́tì ètí ìrìṣọ. Ẹ wò ó, ẹ mọ́ dalẹ̀ Ògún o. Ara Ògún kọ gógó. Ògún ńlá ládàá méjì. Àfikún ṣọ́kọ, a sì fi kejì gbẹjẹ ọmọ ènìyàn. Ògún nípọ̀dàlẹ̀ sójú iná, apọ̀dàlẹ̀ sójú ọ̀rọ̀, apalábòsí síta gbangba. Ẹ wo, ẹ mọ́ dalẹ̀ Ògún o, ẹ mọ́ dalẹ̀ ìtalẹ̀ o. Ntẹ́ ẹ bá fẹ́ jẹ́ ogún, ẹ jẹ́ ogún kẹ́ ẹ sì jọ mọ́. Ntẹ́ ẹ bá fẹ́ jẹ́ mọ̀, tẹ́ ẹ bá ti jọ mọ́, ẹ sì jọ mọ́. Ẹ wá gbọ́ o, òjò tẹ́ ẹ bá lanu yín kó tó báyìí, tẹ́ ẹ lẹ́kọ̀ọ́rin rẹ̀ bóde. Ògún ọmọ fẹ̀jẹ̀ èèyàn wẹ́ o. Òjò ọmọdé bá sì múlẹ̀ ní mọ̀, ìjọ tẹ́ ẹ bá dalẹ̀ kì í mọ̀. Kẹ́ ẹ mọ́ bá wàá rí jòògùn o. Orí yín ò ní jẹ́ rí jòògùn o. Àṣẹ ńlá mo tọrọ, àṣẹ ńlá tọjọ́ fi yọ, àṣẹ ńlá mo tọrọ, àṣẹ tó rùn fi ràn mọ̀mọ̀mọ̀. Ẹ̀rẹ́ yìí tí mo wí lónìí, onídé ti pàwí sí, onídòròmọ́ sì ti pàwíṣẹ́, èké ti ké, àbá sì ti bà, ó dàṣẹ. Bẹ́ẹ̀ ni, ọyẹ gbádà yìí lé.
Mú mọ́ra ní títa ríro là ń kọ́la. Owó orin ìpẹ̀lẹ́gbin inú ìdọ̀tí ṣòun lọ́la ń gbé. Báwo rẹ̀ ní bàlá àti lálẹ́ pẹ́ o.
Dami, nǹkan tó ṣẹlẹ̀ nílé yẹn mi understand. Kí ló ṣẹlẹ̀?
Ìjẹ́ fómi òhe má gbé wọ mí orí o mẹ́ẹ̀fẹ́, má
Báwo ló ṣe ṣe bí ọmọ kékeré báyìí? Ṣé o rí pé bá ṣe wà yẹn pé amúlé ni?
Ìmùlẹ̀ fún kíni?
gbé wọ mí orí mi mẹ́wọ̀.
For what? Why? How? What ìmùlẹ̀?
Wo ọ̀rẹ́ mi, nítorí títí ẹ̀gbọ́n lèmi gan ṣe gbogbo wàhálà tí mò ń ṣe. Ìyà tó jẹ́ ti pọ̀ jù, ó ti jìyà jù. Wọ́n á rí i pé láàárín oṣù 6 ó yẹ kí wọ́n fúnra rẹ̀ gan nílé tó máa máa gbé, kò ní mọ́tò títí ẹ tó máa fi máa ṣẹ̀ṣẹ̀ rìn tó máa máa gùn. Mo dẹ̀ rí i pé kí n tó fi ọ̀nà iṣẹ́ tèmi ṣe kí n tó fi wọ̀n ẹ́, a gbọ́dọ̀ kọ́kọ́ wá síbí báyìí láti wá múlẹ̀, torí ẹ̀ mo ṣe mú ẹ wá náà.
Iṣẹ́ wo ló ń ṣe?
Iṣẹ́ tí mò ń ṣe,
Èròkérò
olè ni mí, olè ni mò ń jà.
Kò sẹ́ni tá a lè finú
Àní iṣẹ́ wo ló ń ṣe ìwọ?
Olè ni mò ń jà, olè ni mí sẹ́ẹ̀.
Rọra máa rìn bẹ́ṣẹ̀bẹ́ṣẹ̀.
Tó sọ fún mi, irú orí wo ló ṣe fún mi?
Aṣọ ìdọ̀tí kò ṣe é Show me your friend, then I'll tell
Ṣóre ló ṣe fún mi ní àbúrí ẹ dẹ?
Sórí a ti múlẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ dalẹ̀.
you. Ọ̀rẹ́ rẹ kí n sọ bó ṣe jẹ́.
Níta ṣe nínú ilé ò gbọ́dọ̀ sọ ọjọ́kíjọ́ tó bá ti sọ, ó máa kú ni. Ẹ̀dá ayé kò gbọ́dọ̀ mọ̀ lẹ́yìn gbogbo àwọn àtàjọ wà nínú ilé.
Ọ̀dàlẹ̀ balẹ̀ lọ́wọ́ ìmùlẹ̀.
O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Asọ́sọ́ kú ní sá fún ọ lóde ìgbórín, Ara rẹ̀ kò sọ àṣà fún ọlọ́dẹ èfìhọ̀. Wọ́n pò ìka sọ́sọ́ kú awo òde ìgbórí, wọ́n pa sọ́sọ́ kú awo òde ìgbórí jẹ. Wọ́n pò ìka rẹ̀ kò sọ awo òde èfìhọ̀, wọ́n pa rẹ̀ kò sọ awo òde èfìhọ̀ jẹ. Wọ́n fẹ́ pò ìka méjìbọ̀ máa jẹ́, mo lẹ́ẹ̀ nípa méjìbọ̀ máa jẹ́ jẹ. Àgbẹ̀ ẹlẹ́yẹ kò gbọ́dọ̀ dórí afẹ́ lórúbà lé o. Àgbẹ̀ ẹlẹ́yẹ kò gbọ́dọ̀ dórí afẹ́ lórúbà lé o. Àgbẹ̀ ẹlẹ́yẹ.
Aṣọ ìdọ̀tí ó ṣe wọ̀ ṣàyè. Aṣọ ìdọ̀tí ó ṣe wọ̀
Fásin.
Sá.
Fásin.
Sá.
Fásin.
Sá.
Ẹ̀mí ló ní mo pè ọ́.
Ẹ̀mẹ́ta ni sá.
Ṣe má parọ́ fún ọ? Àwọn ọmọ yẹn wọ́n ti kojú bọ̀ tí ò yẹ kán tojú bọ̀. Wọ́n ti yàn kọ́ níbi tí apẹ̀rẹ̀ ti ga. Ọ̀rọ̀ mi yé ọ. Wọ́n ti tojú bọ̀ ẹgbẹ́ tí ò yẹ kán tojú bọ̀. Ó lágbára díẹ̀. Ọmọ bíbí inú mi lọ jẹ́ ìyìn ẹ̀ parọ́ fún ọ. Sọrí inú ìmùlẹ̀ tí ọmọ yìí wà ó lágbára o. Ó lágbára o. Tí mo bá sọ pé báyìí ló bá lọ́nà òsì bẹ́ẹ̀ gbàgbọ́ náà òsì bẹ́ẹ̀.
But daddy, ṣé mo pẹ́yìn lẹ́bí mi? Àtìgbà tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ dókítà yìí, mi ò gbérù nǹkan báyìí wá bá yín rí. Inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe léè fún mi, torí pé mo mọ̀ yín débẹ̀, mo mọ̀ pé lágbára débẹ̀ ni.
Ọ̀rẹ́ o, bí ọmọ ìyá máa mọ̀ ní.
Lọ́dà wọ́n lè tó bẹ́ gìjà sí yàrá àìtètè bẹ́tẹ̀ lẹ́ẹ̀kejì gọ́ngọ́ á sọ bíbẹ̀ rẹ̀ tún kẹ̀kan ọ̀ràn kan lára àwọn òṣìṣẹ́ àtẹ̀lé mi.
Kò burú, ó ti yé mi.
Fà ohun tó wo rẹ̀ ò lè tó. Gbọ́mọ̀ràn ọ̀rẹ́ ó mo máa sọ. Orí mi jọ̀wọ́ má jẹ́ ń dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo bọ́ o, má má jẹ́ ń dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo bọ́ o, má má jẹ́ ń dáwọ́lé. Ìṣòro lè dé o, rọra rìn, ṣọ́rí mi láyé, ayé le, àmì wo lè dé pẹ́ni bá rí.
Ẹ ṣé gan-an ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò lérò pé lady yẹn lè survive ẹ̀. Ah daddy, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin gan ló yẹ kí n máa dúpẹ́ fún, ẹ ṣé gan ni.
Èmi kọ́ làbá dúpẹ́ fún, Ọlọ́run ọba làbá dúpẹ́ fún. Àbí òye torí ló dẹ ìwé àtegbò tó ní a máa fi sọmọ aráyé lóore. Ara nǹkan tí mo máa ń sọ fún ẹnu pé ìṣẹ̀ṣe làgbà, ọ̀làjú ló dé láyé bàjẹ́.
Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà.
Àwa gangan àti ń ṣe dókítà kí dókítà òyìnbó tó dé. Ah, jẹ́ kí n sọ kíní kan fún ọ. Ó níbi agbára dókítà tó lóyìnbó mọ̀. Fún àpèjúwe ìwọ náà wòrò tó ṣẹlẹ̀ sípa dókítà òyìnbó ká.
Daddy, òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ o.
Ṣùgbọ́n o, kọ́kọ́rọ́ kan á wà tó bẹ̀yìn ajá jẹ́ o.
Kí ni ẹ?
Lóòótọ́ ara rẹ̀ ti yá, kò sí nǹkan kan tó ń ṣe mọ́. Ṣùgbọ́n kò lè bá a sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ ìmọ̀ láyé òdàyé àtúnwá.
Ah daddy, kò lè sọ̀rọ̀ bíi ti báwo.
Ṣé kémi sọ kíní kan fún ẹ? Èmi ni mo bí ọ, mi ò lè parọ́ fún ọ. Tí ò bá ṣe pé a tètè dú bàràbàrà ni, omi ìbá tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Daddy, ìyẹn ò possible, kò possible. Ẹ bá kúkú ti sọ fún mi pé ibi tẹ́ lè ràn mí lọ́wọ́ dé leléyìí.
Ló mọ̀ tẹ́lẹ̀ omi ìlọ́run káfẹ́ kọ̀ tánà fún ọ. Ṣé ẹni tí èèyàn ó kú tí ó rí hóhó èèyàn, ṣé èèyàn gbọ́dọ̀ farapamọ́ fún ni? Òótọ́ ni mo sọ fún ọ.
Daddy, mo gbọ́ ni mi ò gbà o.
Ògbọ́n ní ọgbà, ògbọ́n ní ọgbà. Ṣé wọ́n gan mọ̀ pé ó lè rí bó ṣe rí yìí gan? Àlọ́ Ọlọ́run, Ọlọ́run ló ní ó wà bẹ́ẹ̀ gan.
Àníṣó gbọ́, pa mí lóògùn ẹ̀rù tó bá ti rù, ọrùn wá wọ̀ ni. Mo lọ aláìgbọràn sá gbé lọ bàbá mọ̀ ẹ́.
Good afternoon. Hi, afternoon. Okay.
Voice voice ẹ ti damage o.
Which means kò ní lè sọ̀rọ̀ mọ́ nìyẹn.
Yes, ma.
Okay, you can get back to your office.
Okay, ma.
Tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo bọ́ o, máma jẹ́ ń dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo bọ́ o, máma jẹ́ ń dáwọ́lé.
Dáríjì mi, torí mo mọ̀ pé èmi ni mo fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Bóyá ká ní mi ò insist pé kó o sọ nǹkan tó wà ń bẹ fún mi, irú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yẹn kò wọ́n má ṣẹlẹ̀ sí ẹ. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, please forgive me. Ọmọ, just mo fẹ́ kó fi ẹnu ẹ sọ pé o ti dáríjì mi, tó bá mọ̀ pé lóòótọ́ ló ti dáríjì mi, just tell me. No, as in, just say it, o ti dáríjì mi. Kọ́yin, just tell me pé you forgiving me. Doctor,
Madam, ẹ take it easy.
ẹni sùúrù, no. Doctor, the thing is, me really understand nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Mo ní kó sọ fún mi pé òun ti dáríjì mi. Gbogbo reaction tó rẹ̀ mi fún mi ń jọ pé what is really happening? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù. Actually, nǹkan tó ń ṣẹlẹ̀ sọ̀rọ̀ yín òun ni pé voice box ọ̀rẹ́ yín ó ti wà damage.
What?
And nǹkan tá à ń try láti treat fún ọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn.
Jesus Christ. Doctor, ṣé nǹkan tẹ̀yìn ṣọlá àti sọ fún mi sì ni pé ọ̀rẹ́ mi ò lè sọ̀rọ̀ mọ́?
Mm-mm. Mi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin ẹ ṣáà fà wá sílẹ̀, ẹ jẹ́ káwa ṣe máa báṣẹ́ wa lọ. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. She will be alright, ṣẹ gbọ́? Ẹ ní sùúrù, sùúrù. Ẹ ṣáà ní sùúrù. Ọwọ́ Ọlọ́run ló wà.
Wàá sọ̀rọ̀ lágbára Ọlọ́run, wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀ lágbára Ọlọ́run tí mo sìn.
Irú kí lèyí, àyànmọ́ mi máa kọ́lé yìí o. Àtúnidá ayé, kó má má tún ní dáa. Ọgbẹ́ ọkàn ṣá lè yí má jẹ́ o. Ó máa ṣe, ó ń gbomi jẹ́ wò lójú mi. Ta mo lè rò fún, ta ni wọ́n sọ tèmi fún? Mo ti gbà forí, aṣọ dọ̀tí ó mi ò fẹ́.
Kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ló máa bẹ̀rẹ̀ o. Kí ni?
Ṣọ́ra o, wẹ́ni bá rí ayé yìí lé.
Èmi?
Ọmọlọ́mọ ló ń rọrí iṣẹ́ dé tòrutòru. Àníṣó gbọ́, pa mí lóògùn ẹ̀rù tó bá ti rù, ọrùn wá wọ ni.
Mi? Kí ni? Okay, guess what? Oh, oh, Koyin.
Nbọ̀lá aláìgbọràn sáré lọ, ìka àbámọ̀ yẹn.
Oh, okay, let me see. Ah,
Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀
ṣáà ní sùúrù ní, let me think. Oh, ah, guess, guess, guess. I don't know. Ah, ó yẹ kó mọ̀ náà pé mi ò good ní guessing kan yẹn. Kí try. Okay, let me see. Oyún ẹ̀ ni. No, bó ṣe ṣe yẹn. Ṣé oyún? I don't know. Okay, ọmọ nǹkan tó ṣẹlẹ̀. You know I'm not good in guessing, so it's. Sọ pé happy birthday, sis. Oh my God. Ah, èmi kò tiẹ̀ wá rántí pé ní birthday mi. Darling, thank you, sis. I love you. I love you. It's forever. Forever. Okay, till death do us part. Even in death.
Bí ọmọ ìyá máa mọ̀ ní ẹnì kejì.
It's okay.
Ó ní wàhálà ni. Oh gosh. Okay, ẹ jẹ́ ká lọ wọ aṣọ. Ẹ
Gbọ́mọ̀rọ̀ ọ̀rẹ́ ó mo máa sọ. Orí mi jọ̀wọ́ má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ́ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ́ o.
Hello there. Hello there. Hello.
Come.
Hello there.
No, Tọ́pẹ́ ló ń sọ̀rọ̀.
Ah, Tọ́pẹ́, báwo ni?
Kọ́yìn. Ó jáde, ó gbàgbé fóònù ẹ̀ sílé.
Okay. Anyway, mo kàn ní kí n sọ fún pé mo ti wà around, pé èmi àti ẹ̀ máa ríra next week.
All right, no problem. Màá sọ fún tó bá dé àdẹ̀wò máa expect ẹ̀.
Okay. Thank you very much dear.
All right, bye. Damola, babes, you don't need this. Please, you don't need it. It's okay. Eh? Damola, ó ní pé tó bá di next week pò máa wá. Ẹ̀ ó lóun máa wá next week. Don't worry, don't worry. Stop, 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 stop it. You don't need it. Don't worry, there'll be a solution. Stop, stop, stop it. Stop it. Stop it. Please. Okay. Stop.
Irú kí lèyí, àyànmọ́ mi máa kọ́ léyìí o. Àtúnidá ayé, ó máa tún ní dá ayé.
Tọ́pẹ́, ìwọ ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan. Pé o kú tọ́jú díẹ̀ mi. Torí pé ká gbà wípé èmi ò sí around. But tí ó bá sí ìwọ, ta ni ò bá máa bá mi mójútó? Èmi dẹ̀ ti gbà kádàrá wípé bọ́lọ́run ṣe kọ́ lélẹ̀. Àti wípé kò sí ìṣòro tẹ̀dá lè pass through tó lè ever gorí ìfẹ́. And you know that I love you so much. Kò sí nǹkan tó lè ever stop me from loving you. Love it.
Oh, see love.
And I love
Ọlọ́run àti ẹ̀ ṣe, Ọlọ́run á ṣe.
Kò sí problem. Nǹkan kan tó kọ̀ kù ni pé o máa ní láti kọ́ mi láwọn signs ẹ̀yìn. Àtọ́pẹ́ máa kọ́ mi.
Ṣé yẹn ò lè ṣe bí you get used to it, don't worry.
Ẹ kò sí wàhálà.
Ìgbà mi ló dẹ̀ easy gan. Oh, okay.
Ẹ no. Àjẹun máa lọ jẹun ta.
Yeah, okay. Ká lọ jẹ Chinese, àbí?
Yes.
Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ́ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ́ o. Orí mi mo kọ́ o, má má jẹ́ dáwọ́lé. Ọ̀rẹ́ o, bí ọmọ ìyá màmọ́ ni ẹnì kejì ní òun òríran sí mi. Ṣọ́ra wùwà ọ̀rẹ́ mi o, má má fa ohun tọ́wọ́ rẹ̀ ò lè tó. Gbọ́mọ̀ràn ọ̀rẹ́ ò mo máa sọ. Orí mi jọ̀wọ́ má jẹ́ dáwọ́lé. Òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ́ o. Orí mi mo kọ́ o, Máma jẹ́ ń dáwọ́lé, òun máa dáwọ́lé tí ó yọ mí lẹ́sẹ̀ lẹ̀ o. Orí mi mo kọ́ o, máma jẹ́ ń dáwọ́lé. Ìṣòro lè dé o, rọra rìn, sọ́rí mi láyé, ayé le. Àmì wo lè dé wẹ́ni bá rí ọ̀rẹ́ mi? Torí ẹni mà kọ́ o, torí ọ̀la mọ̀mọ́ ni. Márìnlẹ́gbẹ̀ẹ́ dọ̀tí, ọ̀rẹ́ aṣọ rẹ̀ lẹ́kọ̀ọ́.